Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Owutu.
Adúpẹ́ fún Ọlọ́run, ọba tó pa ọmọ, ọba tó ní wá, tó lẹ̀mí wá, tó ní ogun ta ni. Lónìí, a ti wà pẹ̀lú ọ̀kan gbòógì nínú àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó ń torúkọ Nàìjíríà sí lókè òkun, nínú àwọn onímọ̀ ẹ̀, nínú àwọn ògbóǹtarìgì oníṣòwò náà tún ni wọ́n. Gbogbo ẹ̀ ni wọ́n ṣe pọ̀, wọ́n ń ṣàfà, wọ́n ń ṣe oníṣòwò, bẹ́ẹ̀ ni wọ́n sì tún ń ṣiṣẹ́ àwọn ẹ̀ka túyàn sílẹ̀ yẹn táwọn àfáà ń pè ní jálàbí ẹ̀. Gbogbo ẹ̀ náà mú pọ̀ wá ní master of all. Àwọn ni wọ́n, àwọn ni wọ́n. Ẹni tí mo ta ni mo wí, àwọn náà ni Alhaji Dr. Muhammadu Saheed Babatunde, tùgbà yìí mọ̀ sí Olú Ọmọ Gbòòrò Kútọ́nù. Bàbá, ẹ bá kí àwọn ojú tó ń wà.
Ah, mo kí ẹ̀yin èèyàn mi o, lọ́mọdé àti lágbàlagbà, lọ́kùnrin àti lóbìnrin. Orúkọ mi ò yí padà, èmi náà ni Alhaji Babatunde Saheed Olúọmọ Kútọ́nù. Ojú tẹ fi ń wò mí, ojú yín ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi, etí yín ò ní di o. Ọwọ́ a máa ráàánú gbà ọ́, lágbára Ọlọ́run á tù wá lára.
Àmín, àmín, lágbára Ọlọ́run, ojú wa ò ní fọ́, etí wa ò ní di, àáràánú gbà. Ẹ àáfàá ló sọ̀rọ̀ kí àyètè kẹsàmí. Bàbá, ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nǹkan lọ lórílẹ̀‐èdè, ìlú òrọ̀gbọ́, ebi ń pa àwọn èèyàn, oúnjẹ àárọ̀ bá tọ̀sán, tọ̀sán bá talẹ́ mọ́ wọn. Nàìjíríà ń kérora, wọ́n wá jáde, wọ́n ní káfòpin sí ìjọba nílára, wọ́n ní end bad governance. Àwọn èèyàn pariwo, wọ́n dẹ̀ ṣèwọ́de káàkiri. Gẹ́gẹ́ bí onímọ̀, gẹ́gẹ́ bí àáfàá, mo rò pé ẹ̀ sì rìn nínú ẹ̀mí nínú nǹkan báyìí, kí nǹkan bá ń ṣẹlẹ̀ báyìí, gẹ́gẹ́ bí ẹni tó bọ́ lọ́rùn rẹ̀ tó pé kí ni ọ̀nà àbáyọ, kí la fẹ́ ṣe? Ìyàwó ló kọ sẹ́yìn.
Ẹ ṣé olóòtú, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín. Àdúrà yín ó gbà. Ṣe rí n tó kan àwa ọmọ Nàìjíríà kan sìn kò ń ṣe protest. Protest kọ́ ní ọ̀nà àbáyọ àtọ̀. Protest kọ́ lọ́nà àbáyọ, kò ń ṣẹ̀fẹ̀hónú hàn ní ọ̀nà àbáyọ.
Kí wàá lọ́nà àbáyọ, ibo la fẹ́ gbà?
Ẹ ṣe, because nǹkan míì tún máa ti ẹ̀yìn protest yẹn jáde táwọn ọmọ Nàìjíríà ò ní láì, bíi káwọn kan máa wọnú ẹ̀ láti fi ba dúkìá ìjọba jẹ́ tàbí láti máa ṣàkóbá fáwọn èèyàn, máa mẹ́mí àwọn èèyàn lọ. Ṣe rí nǹkan tó a nídìí kò ń ṣe protest ọ̀rọ̀ Nàìjíríà kan. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, nǹkan tẹ́mi ò bá ní kí a finúkonú lé lórí ni pé ká fojú wò. A ní àfáà wà Nàìjíríà, àwọn pastors wà Nàìjíríà, àwọn sèyíkì, àwọn bàbá wà Nàìjíríà, àwọn èèyàn lọ́lọ́ wà Nàìjíríà, pastor wà, àwọn babaláwo wà. Ẹ jẹ́ kí gbogbo wa mọ́ fọ̀rọ̀ ẹ̀sìn sí níbi tọ́rọ̀ dé dúró. Ẹ jẹ́ ká yọ ọ̀rọ̀ ẹ̀sìn kúrò, kí gbogbo wa fowó konú, ká kóra wa pọ̀, ká ṣe àdúà. Àdúà ló lè yọ wá kúrò ní gọ́ọ̀mẹ̀, kò ń sárígbó, because àwọn tó ń ṣèjọba náà, ó ti dàrú máwọn gangan lọ́wọ́. So nǹkan tá a lè ṣe pé kí Nàìjíríà kan announce ààwẹ̀, kí gbogbo wọ́n gbà, bóyá ọjọ́ kan ni o, bóyá ọjọ́ 7 ni o, kí oníkálukú gbélé, ká wá sun ẹkún fọlọ́run, ká wá mọ wo result ẹ̀, because gbogbo ń ta ní ká máa ṣe é sí, ká máa bẹ̀yàn, ká máa ṣe, kò yí sóun ló kàn. Because kí n fi Benin Republic tèmi ń gbé, kí n fi ṣàpèjúwe.
Every
years ní Kútọ̀nù ní Benin Republic, mo ti wà ń bẹ́ẹ̀ sí for the past 30 years. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé Benin Republic ń bẹ̀ yẹn, 24 hours nínú omi wà. Nàìjíríà dẹ̀ ló ń sponsor wọn. Nàìjíríà dẹ̀ kéré sí Benin Republic púpọ̀ jù, because Nàìjíríà, tí Nàìjíríà bá fi lè wúkọ́, Benin Republic wọ́n ti kú. Bọ́ kò rí bẹ́ẹ̀ mọ́lé ni o, òwe yẹn òwe jọ̀hún ni o, wípé tí Nàìjíríà bá wúkọ́, Benin Republic ti kú. Kò sí nǹkan tó jọ mọ́. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ká fojú wò ó sìn now. Nígbà àkọ́kọ́ tó kọ́kọ́ ti border, nígbà ayé Muhammadu Buhari tán ti border, ó affect gbogbo àwọn businessman tó ráwọn ọmọ Nàìjíríà. Ẹlòmíì tó yẹ pé ó lè jẹ́ ₦10,000 lónìí, ó máa wá sí Nàìjíríà láti wá ra ọjà, á tà á tún padà bọ̀. Kò sí yẹn mọ́ sí, wọ́n ti ti border, gbogbo nǹkan ti wọ́n. Látìgbà tí Buhari ti wá ti border ń sìn, wọ́n ń sọ pé wọ́n ń sí ni wọ́n ń sí border now. Benin ní a ní president kan tẹ́lẹ̀, president Yayi Boni. President wa yẹn, tí kankan bá lè ṣe kẹ́rẹ́ báyìí, ó máa sáré wá sọ́dọ̀ Buhari, á wá bẹ̀bẹ̀, "Ẹ jọ̀ọ́, ń tó lọ́hùn, ẹ̀yin ìjọba, ẹ ràn wá lọ́wọ́." Á wá bá president Nàìjíríà, president Nàìjíríà sọ pé nǹkan báyìí làwọn fẹ́ bọ́. Nígbà tí president yẹn kúrò lórí oyè, táwa ní new another president nísìn, President Talon. Ìgbà tí yẹn gorí oyè, ó sọ pé Benin Republic, Nàìjíríà ni Benin Republic ń jẹ. Ó ní kò ń ṣe Nàìjíríà ni Benin Republic ń jẹ o. Àwọn èèyàn ò believe ọ̀rọ̀ ẹ̀. So ló wá di pé wọ́n ti ti border náà again. President yẹn wá lọ bá president Nàìjíríà pé, "Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, Wọ́n ti border wa, àwọn ọmọ Nàìjíríà wa. President ní kò tí ì sọ̀rọ̀ níbi ọ̀rọ̀ border sí sínsìn. Máa yẹn ò disturb ara ẹ̀, ó padà sílé, ó wá deal pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní gbogbo Nàìjíríà, wọ́n mọ̀ pé owó Benin Republic ní Kútọ́nù, owó Kútọ́nù ní pé òwú ni, ẹ̀ẹ̀kan lọ́dún dẹ̀ ni òwú ni business wọn àti kájú. But president yẹn ò disturb, ó wá sí Nàìjíríà, ó wá ara àwọn aráàlú ẹ̀ náà ló ti rówó. Bí wọ́n bá wo account yẹn ní Benin Republic ń sìn, ẹnikẹ́ni tó ti wà nínú ìjọba tẹ́lẹ̀, tán bá rí 10 million, mo fi ṣàpèjúwe, l'account ẹ̀, wọ́n á lọ bá a: báwo ló ṣe rí 10 million l'account? Wọ́n á sọ fún pé ókè o, 10 million tó ní l'account yẹn, owó gọ́ọ̀mẹ̀ntì ni. Wọ́n ó gba 10 million sí àpò ìjọba, wọ́n á pín ní dọ́gbadọ́gba. Owó tó bá bá l'account ẹ̀, wọ́n máa pín. Wọ́n bá pín 10 million náà bá wọ́n á yọ 5 million s'account ìjọba.
So yìí gbọ́dọ̀ lówó jù rẹpẹtẹ, à ń kó bí hundred million.
Kò sí tó jọ mẹ́rẹ̀. Téèyàn bá ní tó o bá ń ṣèjọ politics, tó ń ṣòṣèlú tẹ́lẹ̀, tó o bá ní 10 million l'account ní Benin Republic, ìjọba wà bẹ́ẹ̀ pé báwo ló ti kówó ìjọ, owó ìjọba ni, wàá san 5 million s'account ìjọba. Wọn bẹ́ẹ̀ pé ṣé ó san 5 million ní owó ẹ̀, ó dowó ẹ̀ sí méjì, àbó lọ ẹ̀wọ̀n, mú kan nu méjèèjì ni. So máa yẹn tún náà, ó tún Benin Republic ṣe débi wípé wọn àti ẹ̀ ní àti èrè ti Nàìjíríà kankan.
So Nàìjíríà ò.
Ìlú ẹni tó bá wọ Kútọ́nù níbi 2 years ago, tó bá wọ bẹ́ńsìn, á rò pé Paris ní France ló ń wà ní.
So ó ti tún gbẹ ṣe.
Bẹ́ẹ̀ ni, máa yẹn tún lù ṣe, ó tún gbogbo nǹkan kó dẹ́.
Nítorí pé Benin Republic ó kéré sí Nàìjíríà.
Ó kéré gan. Bó ṣe wù kó ṣe wá kéré tó náà, tí ètò bá wà àti àánú, àláàánú ní Nàìjíríà, olówó ló ń lówó sí i ní Nàìjíríà. Kò rí bẹ́ẹ̀ bí ní ọ̀dọ̀ tiwa, wọ́n láàánú ara wa lójú. Now ní Benin Republic, àyè wà láti lọ bájọba kẹ́ẹ̀sán tẹ́ ń fẹ́. Kò sáàyè ń bí à ń rí wọn. Bí yẹn bá jẹ chairman local government tá a dìbò fún ládùúgbò, tó bá fi lè wọlé báyìí, ẹ lè rí mọ́, ó dìgbà tó bá tó fẹ́ campaign. So báwo wọn ṣe fẹ́ ṣé Tinubu ní òkú láti Àbújá tó wọn máa tojúlé kojúlé kiri pé kí ló ń ṣe yín bí, kí n problem yín bí? Kò possible. So Ọlọ́run nìkan jẹ́ ká dojú kọ.
Àdúrà ló kàn báyìí.
Àdúrà. Ẹ jẹ́ kí gbogbo wa gbà àwẹ̀ ọjọ́ kan láfi ṣe, ọjọ́ 7 láfi ṣe ni kẹ́nikẹ́ everybody ó dúró lé. Ẹ já sun ẹkún fọ́lọ́run, káwá wo nǹkan tọ́lọ́run máa fi dá wa lóhùn.
Kí wàá lọ́wọ́ sọ fún ààrẹ wa, ààrẹ?
Ah, bàbá náà nísìnyí, ẹ wò, ó ti dàbí bí àṣà Faransé wa ló ti fatigué.
Ó fatigué.
Tẹ́lá ní ẹ̀ fatigué, ó ti rẹ̀.
Fatigue.
Bàbá ti fatigue.
Àwọn oníyìnbó ní fatigue, ẹ ó jọra wọn náà, fatigue, fatigue.
So wọ́n ti fatigué. Donc nǹkan tá a lè ṣe fún wọn bẹ́ẹ̀ náà ni pé ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, torí gbogbo pé tá à ń ké nísìn kò dọ́dọ̀ wọn dé kó dé tí wọn. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń wí, ọ̀tọ̀ ní nǹkan tá à ń wí, so kò papọ̀. Aládẹ ni àwọn èèyàn, even àwọn èèyàn míì tó yẹ pé ó lówó lọ́wọ́, wọn ní mọ̀ pé kò sówó lọ́wọ́, máa bá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀, wọn dẹ̀ ní mọ̀ pé òun gan ò ní. So tí wọ́n wọlé èèyàn kan sì tán rí mọ́tò mẹ́ta mẹ́rin, so wọ́n ti fọkàn sí pé olówó ni bọ́ kò fẹ́.
Wọ́n máa ti wọlé létí yìí.
Ẹ kò fẹ́.
Ẹ sanwó ẹ̀.
Alhamdulilayi, alhamdulilayi.
Ẹ sanwó ẹ̀mí yá gbọ̀n.
Alhamdulilayi. So kàn jọ torí tọ́ náà kàn ṣàánú wa. Ẹ jẹ́ àsunkún tọ́ náà ni. Ẹ gbàgbé pé a fẹ́ protect kankan, ìyẹn kọ́ ló kàn. Ẹ jẹ́ àgbàwẹ̀ kí gbogbo wọ́gbà ìkọjọ́ kan so ká gbà, àti mùsùlùmí àti onígbàgbọ́ àti oníṣẹ̀ṣe, ká sun ẹkún fọ́lọ́run pé wọ́n lọ àwẹ̀ tá a gbà ní gbogbo ọmọ orílẹ̀-èdè, nǹkan báyìí là ń fẹ́ wà láà, Ọlọ́run dá wa lóhùn.
Ṣùgbọ́n àwọn kan ní Nàìjíríà ló ní ẹ̀sìn jù.
Ah, Nàìjíríà ẹ alẹ́sìn àní ìwà àtúnfẹ́ràn ara wa. Ẹ̀sìn ọ̀tọ̀ sẹ́jọ́ tó ń nísìn Christian wa, gbogbo ẹ̀sìn ló pé sí orílẹ̀-èdè wa ń bí bọ́. Gbogbo nǹkan tá a ní àti ń value ẹ̀, àmọ́ iye ẹ̀. So ojú tí giant giant náà ń pè wá sí à giant kankan mọ́ báyìí. Ṣé wọ́n mọ Nàìjíríà náà ni wá bọ́ bá a ṣe wà ń bẹ̀ yẹn? Benin Republic, bó ṣe kéré tó, ìfọkànbalẹ̀ tó wà ń bẹ̀ kò sí lọ́dọ̀ wa ń bí. Ẹ̀rìn látòrú mọ́jú ni ní Kútọ́nù.
Báwo lẹni ṣe wá fẹ́ kò nígbà tí ẹni kí gbogbo ọmọ Nàìjíríà gbàdúrà bó tiẹ̀ jẹ́ ọjọ́ kan?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sìn wà, ẹlẹ́yàmẹ̀yà wà, báwo lẹnu ṣe fẹ́ kò?
Ẹ jẹ́ kí gbogbo wa fẹnu kò sọ́nà kan ni. Ọlọ́run kan ṣoṣo ló dá gbogbo wa. Orúkọ tó ní kálukú ń pè ló yàtọ̀ o. Ọlọ́run kan ló dá onígbàgbọ́, ló dá oníṣẹ̀ṣe, ló dá gbogbo èèyàn. Ṣùgbọ́n ká fẹnu kò sọ́nà kan, ká lè rí àsunkún fọlọ́run. Nǹkan tó kù ni kí gbogbo wa mọ́ fọ̀rọ̀ ẹ̀sìn ṣe, kí gbogbo wa fọjọ́ kan lẹ̀ ká gba àwẹ̀, àtọ́mẹ́kẹ́ àtàgbà, ká wá sọ fọlọ́run, àwẹ̀ tá a gbà yìí o, nǹkan báyìí là ń fẹ́ kọ́lọ́run ṣe fún wa. Nítorí lè yanjú ẹ̀ bọ́tà bá expect pé ẹnìkan ló lè ṣe, ká ní sùúrù, ká ní sùúrù, nǹkan dẹ̀ ń bàjẹ́. Ìjọ ọ̀la wọ́n dẹ̀ ní orí ni ẹja tí mo ń bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lọ. So mo láti wá fẹ́ bẹ̀rẹ̀ ṣe ẹ̀rọ sáà mi sìn. So kọ́lọ́run jọ kó ṣàánú wa ni. Nǹkan kan o,
Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á ṣàánú wa. Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín.
Nàìjíríà ti fatigue.
Ó fatigue.
Ó fatigue, ẹ fatigue, ó fatigue, ó fatigue ẹ.
C'est fatigué complètement.
Ah, complètement, pátápátá nìyẹn o. Wọ́n ní èmi náà gbọ́ français náà.
Yes, Nigeria fatigué complètement.
Èmi náà gbọ́ français. Ẹ mo sọ lẹ́ẹ̀kan pé àáfàá ni wọ́n, onímọ̀ ni wọ́n. Ìwọ tẹ́ pé ọ̀rọ̀ ìgbésí ayé ẹ ó rú ẹ lójú, tó ń wọ́nà àbáyọ sí, tó ń wọ pé o ti lọ sọ́dọ̀ ọ̀tún, lọ sọ́dọ̀ òsì, o ò rọ́nà àbáyọ, tètè máa bọ̀ sí ọ̀dọ̀ Dr. Alhaji Babatunde Saheed Ọmọ Kútọ́nù.
Inshallah.
Nọ́mbà àwọn náà lè pè é sí?
Nọ́mbà wa náà tá ń lò náà ni wọ́n máa rí lórí screen tá ń lò náà ni. À ń lò
Ẹ bá
+229 97 83 11 50.
Ẹ pẹ̀lẹ́ kan sà.
+229 97 83 11 50.
Àwọn náà lè ti gbọ́ yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́.
July, August ló tún lọ, àbí kílà wáyé?
August.
August ló tún lọ. Ẹ má dàkẹ́ sọ̀rọ̀ ara ẹ o. Dira tó lọ́wọ́ Kútọ́nù.
Ó bá dira.
Ó dàbọ̀.